1.
310.
310.
317.
317.
89.
89.
31.
31.
31 First Bank account, Owódé Central Mosque.
Lẹ́yìn wá ìgbà náà, Bá a bá jọ dá sí ìmọ̀lẹ̀ ó tẹ̀sán wa náà.
Ọkìlẹ̀ mọ́ náà ni. Yẹ dudu mẹ́tì náà ni. Ètò ìwé dọ̀ wá.
Àlùbáríkà ó tẹ̀sí wa. Mo fọlá Ramadan ọdún ìbí Ọlọ́run.
Ọ̀nà sí Ramadan náà ayọ̀.
Gbogbo bí tí àlámàrí ayé ẹnì kọ̀ọ̀kan wá kò sí Ọlọ́run kó tó lè ṣe. Àdéhùn Ọlọ́run tó ní fún wa ní Ìdì.
Àdéhùn náà yẹ kó bẹ́rẹ̀ ìmọ̀ bìkà yé.
Ó ní tẹ́ ẹ bá ti wá Ìdì.
Ọkà wàhálà bí ìdí ni.
Pákéjì mẹ́ta la wá gbà.
Ọkà ẹ̀dẹ̀ táwa àbá dọ́ Yọ àbá dé yóò jìdó.
Àwa gba àforíjì. Àwa gba gbígbàdúrà.
Àbá dáadáa wá.
A ti bẹ̀rẹ̀ àdúrà láti Ramadan di mẹ́ni.
Ya má du àwòrán Ramadan.
Àwa gba Ramadan di 29.
Bá mẹ́ kóró bá ń wọ̀ jù náà háyé lówùrẹ̀ o.
Àwẹ̀ tánàbí Muhammad náà gbà.
Ọ̀n tó ní ọ̀nà ẹ̀ wọ́n bá.
29 ló pọ̀ ju 30 lọ.
Nyara ha ino wulẹ̀ o ọlùdù wí náà nìní.
29 ló pọ̀ ju
Ọkọ̀ òdìkò nyara ha ino wulẹ̀ o ní tó múlò ọ̀rẹ́ ìbáyìí
pé àṣẹlẹ̀ àṣẹlẹ̀ náà pé 30 tó gbà bóyá ló pé márùn.
Ọkà ọ̀nà tó wulẹ̀ o wí náà iná ọ̀nà tó mórí rẹ̀ bóyá púpọ̀ ẹ̀ o.
Gba 29 àwẹ̀ wá pé àpàdé sí ọ̀rọ̀.
Ọkà ẹ̀nà bọ̀ àwọ̀ òwúlẹ̀
Àti lẹ́tọ̀ọ́ láti gba tékèwé tọ́lọ̀ fẹ́ há wa.
Ọkà yàrá dọ̀
Mo bí Ọlọ́run gbogbo táwọn ní gbà lérò lóore Ọlọ́run ṣe é fún wa.
Àbútẹ́nà ẹ̀rẹ́ mẹ́ta ni bẹ́ẹ̀ òun náà tún
Bẹ̀rẹ̀ látòrí bàbá àdínní wa.
Àlọ́ bàbá àdínní ayé.
Ọlọ́run jẹ́ ìbúlẹ̀ mi fún wa. Méjì àwa yín tì. Láti gbogbo àwọn bàbá bàbá tí wọ́n wà nínú mọ́sálásí náà. Bẹ̀rẹ̀ látòrí ìyá súnà wa. Alájà wa sákìlá rówó lò. Ọlọ́run jẹ́ ìbúlẹ̀ mi fún wa. Kárí gbogbo àwọn ìyá wa. Ọlọ́mọdé àrò nìyí o. Wọ́n fọdún ìsàsẹ̀mọ́ fún wa o. Lájọ sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lájọ sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àbájọlá sájọlá Muhammad. Àtọ́jú bàbá wa rówó lò. Ọlọ́run jẹ́ rówó lò. Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ fún wa. Bàbá wa akẹ́lẹ́lẹ́. Bàbá àgbàlagbà. Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ fún wa o. Àbájọlá sájọlá Muhammad. Ọlọ́run ilá ilá ilá. Bàbá wa tilẹ̀ tí ìjẹ́ ọdún gbèmí. Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ fún wa o. Ọlọ́run jẹ́ yín náà rú. Gbogbo mo fẹ́ yín Ọlọ́run bá yín fẹ́. Ìlọ́run ṣe fún yín lórí Ọlọ́run jẹ́ ọba yín kalẹ̀. Gbogbo ìjọba alápapọ̀ iṣẹ́ ìṣe wọn kó fi àlùbáríkà sí. Ẹ jẹ́ ká dà ní ẹ̀síwájú Ọlọ́run. À ń bẹ̀ ẹ́ lọ́gbà wá. Tó ní kí òòrùn yọ. Tó ní kí òòrùn yọ. Ẹ̀rí alhamdulilayi. Ó yẹ bàtà fẹ́ ṣàdúrà. Torí gbà tí mo fẹ́ wọ múmbàrí mẹ́ẹ̀. Báwo òòrùn mọ́ báwa dé. Ní àwọn òkè bàtà bá fẹ́ kí wúdú àní ó bá jẹ. Mo ṣe wá jẹ́ yìí, ó rí ẹnì kọ̀ọ̀kan wọn lọ́jọ́ tó wa lọ́wọ́. Ẹ̀ ṣe ámìnà dáadáa. Aṣojú eléyìí mẹ́sẹ̀ láti lọ fún wa. Lẹ́yìn ọdún yìí mẹ́jà kú. Mẹ́jà ṣàìsàn. Mẹ́jà ilé wọ́n dàrú. Mẹ́jà ilé wọ́n dàrú. Mẹ́jà iṣẹ́ wọ́n dàrú. Gbogbo ìyàwó la ṣe ẹnì kọ̀ọ̀kan wá síwájú Ọlọ́run. Orin tá a bèbè fún Ọlọ́run kò fi lé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ Allahumma salli.
Àmín. Ẹja tẹ́ wákàtí àmín.
Wa ala ali Sayyidina Muhammad.
Àmín.
Wa barik ala Sayyidina Muhammad.
Àmín.
Wa ala ali Sayyidina Muhammad.
Àmín.
Wa arhamu ala Sayyidina Muhammad.
Àmín.
Wa ala ali Sayyidina Muhammad.
Àmín.
Kama sallaita.
Àmín.
Wa rahimta. Wa barakta.
Àmín.
Ala Sayyidina Ibrahim.
Àmín.
Wa ala ali Ibrahim.
Àmín.
Fil alamin.
Àmín.
Innaka Hamidum Majid.
Àmín.
Allahumma inni as'aluka bi annaka maliki.
Àmín.
Wa sayyidi.
Àmín.
Wa mawlaya.
Àmín.
Wa sikoti.
Àmín.
Wa radai.
Àmín.
As'aluka bi hurmati sa'il والبلاد للأرام والمسيار للأرام وقبر نبيك عليه الصلاة والسلام وبحرمة القرآن العظيم وشهر رمضان أن تهب لنا من الخير ما لا يعلم علمه إلا أنت وتصرف عنا من السوء ما لا يعلم علمه إلا أنت.
Àmín. آمين. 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 آمين.
اللهم يا من وهب لآدم شيسا ولإبراهيم إسماعيل وإسحاق ولدى يوسف على يعقوب ويا من كسب البلان لأيوب ويا من رد موسى إلى أمه ويا سيد العبد في نبي يا سليمان وزكريا ويحيى والمريم عيسى ويا ابن نبينا والمرسلين يا من وهب محمد رسول الله صلى الله عليه وسلم صفاء وعافية كلنا كلها وتجيب لنا سبحانك وإحسانك وتقطعنا في جناتك مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والصالحين وحسن أولئك رفيقا. ولا حول ولا قوة إلا الفاتحة.
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ jẹ́ ṣe amínà. Jẹ́mọ́ ẹ jẹ́ ṣe amínà. Eléyìí tí ó tẹ̀lé ẹ jẹ́ sanwó àdúrà bàbá imam. Ẹ dákun kò yọ ẹnìkọ̀ọ̀kan wálẹ̀, gbogbo wa ni alẹ́tọ̀ bẹ́ẹ̀. Ẹ wo bí wọ́n ti fi ara ṣe wàhálà fún alẹ́ yìí káyé wa ó lè dá. Ẹ jẹ́ sanwó àdúrà, Ọlọ́run kó pàdé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹni bá débẹ̀ yóò sóríire, ọmọ rẹ̀ náà ó ṣe. Gbogbo wa ni ẹ jẹ́ débẹ̀. Látọ̀dọ̀ tèmi náà kò yọ èmi tí ń sọ̀rọ̀ náà lẹ̀. Owó àdúrà bàbá imam. Ee dákun débẹ̀, ìwọ náà wá sóríire. Tó o bá ti mú bọ̀, máa sọ fọlọ́ ń jọ́ tèmi náà déèyàn. Máa sọ fọlọ́ ń jọ́ tèmi náà lálùbáríkà. Kó wa lókàn kò yọ ẹnìkan lẹ̀, àtọ́bìnrin àtọkùnrin ẹ máa.